Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Ìbẹ̀rù Olúwa òun ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ọmọ akínyẹn fún ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì nínú ilé, nínú ìjọ, láàrin ìlú, lórílẹ̀‐èdè. Ìbẹ̀rù Olúwa òun ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ọmọ akínyẹn fún ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Abraham bẹ̀rù Olúwa, a ní kó fi Ísákì rúbọ. Kò gbólúwa lẹ́nu, áńgẹ́lì Olúwa ló yọ sí tó fàgbò rọ́pò ọmọ ẹ̀. Abraham bẹ̀rù Olúwa, a ní kó fi Ísákì rúbọ. Kò mà gbólúwa lẹ́nu, áńgẹ́lì Olúwa ló yọ sí tó fàgbò rọ́pò ọmọ ẹ̀. Ìbẹ̀rù Olúwa.
Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Hey! Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìwé Proverb ló sọ bẹ́ẹ̀. Ó ní the fear of the Lord is the beginning of wisdom. Bẹ́ẹ̀ ni, tó o bá ti bẹ̀rù Olúwa, ó bẹ̀rẹ̀ sí ní gbọ́nù. Ẹ kú àbọ̀ sórí ètò lónìí o. A tún ti dé sórí ètò wa, ètò yín ní Ṣọ́wọ́nyá. Ẹ kú sinmi àná. Gbogbo yín mo kí o. Àwọn èèyàn wá ti wọlé lọ́tún lọ́sì. Ẹni Ọlá Akínláyọ̀, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ruth Ọládé Adéjùmọ̀, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀. Adé Sọláyínká, ẹ kú àbọ̀. Dínóbù Dínóbù, mo kí yín o. Bàbá tí a Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, ẹ kú àbọ̀. Sẹ́wọ́ Olúkẹ́mi Egúàtú, ẹ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá, ẹ kú àbọ̀. Ẹ wo àwọn advertisement tó ń yọ lórí péjì, ó wá kọjá bẹ́ẹ̀, ẹ má bínú. Tá a bá yọ, kò ní jẹ́ kí ṣòwò lọ. Ẹ bá gbà á bẹ́ẹ̀ lónìí ní o. Ẹ gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín o. Dínóbù Dínóbù, ẹ kú àbọ̀. Adẹ̀sọ́lá Yínká ní evening sir.
Àwọn Hébérù mẹ́ta.
Ẹ ti wà lóru Nàìjíríà nù àbí? Bàbá Akẹ́kọ̀ọ́ Ìṣọ́bùkọ́lá, gbogbo yín wo kí o.
Olúwa ló fà wọ́n jáde.
Yes, Adéròyè alẹ́ ń gbà yìí. Adé ọmọ Akínlẹ̀tàn. Adéròyà, àwọn náà kọrin lọ́wọ́lọ́wọ́ yìí. Tí ẹ bá gbàgbé, àwọn la gbé wá lórí ètò níjọ́ Friday. Adéròyà, Adéròyà, yes, Adéròyà, wọ́n wà Maryland lọ́wọ́lọ́wọ́. Ẹ wò ó, wọ́n tún ṣe show tó bá dijọ́ Friday. Tinúkẹ́ Ọlátúnjí, mo kí yín o, ẹ kú àbọ̀. Màmá àti Olúbánkẹ́ Dúródọlá, mọ́mì, mo mọ̀ kí yín, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyàrè láti Dayọ̀ Agboola Rédíò TV. Dínóbù Dínóbù, ọ̀gá àti ọ̀gá onípianó, ọ̀gá olórin, wọ́n ní baba ló ń ta ìwọ lẹ́ṣẹ̀. Ẹ̀wò, mo ṣe tọ́lọ́hún, mo ṣe tọ́lọ́hún. Alhaji Sheriff, Alhaji Taiwo, mo rí yín o. Olúbùnmi Ọláyídé Oyèwọ̀bí, mo kẹ́yìn náà. Ẹ wò ó, mo lá download app kan sórí fóònù wa, àwọn advertisement wa ń jáde lórí ẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí Samisayo Agboola, ẹ má bínú o. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan, lẹ́ẹ̀mejì, a máa máa tẹ bọ́tì ẹ̀ torí àwọn album, àwọn advertisement yẹn, wọ́n kàn ń jáde ni. Ẹ má bínú, àlọ́ ṣe mistake download app kan ni. Alhaji Sheriff, Alhaji Taiwo, wọ́n ní hello, hello, hi, mo kí yín.
Màá kọrin tuntun sí
Adéròyà lẹ́ ń gbọ́ yìí.
F'Olúwa o.
Olórin kan ní Maryland.
Wo èdè ń bọ̀ ń bọ̀.
Ẹ jẹ́ ká kọrin tuntun sí, ká fi dùrù kọrin tuntun sí, ká fi gìtá kọrin tuntun sí, ká fi símbálì kọrin tuntun sí lọ. Wọ́n máa kọrin, wọ́n máa kọrin, kọrin kọrin, wọ́n fi
Olúwa o.
Wọ́n kọrin tuntun sí, máa kọrin tuntun sí, wọ́n fi Olúwa o, ọmọ kí wọ́n tún.
Wọ́n máa kọrin, wọ́n fi Olúwa o.
Èmi gan máa kọrin, wọ́n kọrin tuntun sí, wọ́n fìyìn f'Olúwa. Mo ní ẹ má bínú pé advert tó ń lọ yìí, ẹ wò ó, bá a parí ètò wọn ò lè yọ kúrò ńbẹ̀.
Sọ́ba olóore.
Èmi á máa kọrin, wọ́n máa kọrin, wọ́n fi Olúwa o.
Kọrin sólúwa.
Ẹ mọ̀ pé fóònù náà la fi ń transmit. Advert kan tá a download ìyẹn ló ń gbé application kan tá a download ló ń gbé advert wá bẹ́ẹ̀. Ẹ má má bínú, ẹ gbà wá bẹ́ẹ̀ lónìí.
Àwa ló
Kó tó dọ̀la á ti yanjú ẹ̀ kó ń bẹ́ẹ̀.
Àwa ló.
Kẹ́hìndé jí Adébánjọ, mo kí yín o. Mọ́mí tí a Olúbànkẹ́ Dúródọ́lá, wọ́n ní ẹ̀kú ọjọ́ mẹ́ta ò, ṣọ́wọ́ ń yá ẹ̀wọ́, ọwọ́ ń yá mọ́mí wa, ọwọ́ ń yá, the hand is yahin. Ẹ̀kú àbọ̀ sórí ètò lónìí.
Àwa ló lóde.
A máa gbádùn ara wa lónìí.
Àwa ló lóde o.
Bẹ́ẹ̀ bó ti ń gbádùn sìgá lọ́dún máa ń gbádùn kọfí gbígbóná, bí Yorùbá yẹn ń gbádùn ògì àti kùnú. Valentine Gbẹ̀ngà Ọláṣẹ́yìndé, Valentine Gbẹ̀ngà Ọláṣẹ́yìndé, ẹ̀kú àbọ̀ o.
Àwa ló lóde.
Kẹ́hìndé jí Adébánjọ, mo kí yín o. Alájà Sára Tèmilọ́lá, mo kí yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń wọlé, gbogbo yín mo rí, ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́yá, lẹ́tò tó ń lọ lọ́wọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV náà ni.
Tẹ̀gbọ̀n kọ́ rárá o.
Baltimore làwọn fi kalẹ̀ sí o, ní bàbá ló ń ta digital studio. Mo kí gbogbo yín, ẹ kú àbọ̀. Mo ní Adéròyè àwọn ọmọ Akínlọ́tán, òun ló ń fiṣẹ́ orin fún wa.
Àwa ló lóde. Royal music, àwa ló lóde o.
Àwa ló lóde. Àwa ló lóde.
Gúdúgúdú kì í ṣẹgbẹ́ dúdú. Iṣẹ́ mi ní owó mi ní Adéríyà. Ọmọ akínyẹn tún ọmọ ológun ìjì òun. Ìkòkò tuntun àrógbọ̀n nǹkan. Ó bá nínú jẹkùnjẹkùn, àṣùpá ló máa kọ́kọ́ yó. Bíṣọ̀pù pé kàn ń bí aráàgbà. Òde òlé máa jà lọ́gbọ̀n. Ọmọ kúrò ọmọ tagbáta. Ọmọ ìwẹ̀. Ọmọ ọba rìn ilẹ̀ mú títí títí. Àwa ló lóde. Àwa ló lóde o.
Àwa ló lóde.
Ló lóde.
Àwa ló lóde o.
Àníṣe tẹnukọ́ tètè bọ̀lì kọ́ o. Royal ló Adé Royal ni Ewúro, ewúro làgbà igi.
Ewúro làgbà igi o, ewúro làgbà igi. Ewúro làgbà igi o, ewúro làgbà igi. Igbó bẹ́ ṣe bàfẹ́ ewúro, ewúro làgbà igi.
Ewúro làgbà igi o, ewúro làgbà igi. Ewúro làgbà igi o, ewúro làgbà igi. Ẹgbẹ́ tiwa làgbà fẹ́ gbọ̀n, ewúro làgbà igi.
Ewúro làgbà igi o, ewúro làgbà igi.
Ewúro ní.
Ewúro làgbà igi o, ewúro làgbà igi. Igbó bẹ́ ṣe bàfẹ́ ewúro, ewúro làgbà igi.
Ẹlẹ́yà làgbà aṣọ, ẹlẹ́yà làgbà aṣọ, ẹlẹ́yà làgbà aṣọ, ẹlẹ́yà làgbà aṣọ. Aṣọ gbogbo ẹ̀ ṣe bà fẹ́ Aṣọ.
Ẹ má mà bínú o. Mo mọ̀ pé ẹ mọ̀ wò pé kí ló ń ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ̀ wà lórí Samisayo Agboola.
Ewúro ní.
A ní a stitch in time saves nine. Nine kan ló wá save láyé sí i. A stitch in time saves 100. A download application kan sórí fóònù wa ni o. Application yìí, wọ́n fi advertisement báyé ẹ̀ jẹ́. So bí program yẹn ń lọ yẹn ló ń gbé advertisement jáde. Àsáré lọ install ẹni, alọ́yọ́dànù alọ́yọ́dànù. Ká lè ráàyè jẹ gbẹ̀gìrì, ká yọ nǹkan tí mẹ́lẹ́tì ẹ̀ kúrò. Adéròyà náà ló ti kàlù sí wa nídìí o. Lórí ètò Ṣọ́wọ́nyá la wà. Dayọ̀ Agboola Rédíò TV, ibẹ̀ láti beam live to the world. Babalóńtà Digital Studio, ibẹ̀ la fi kalẹ̀ sí o. Ó yá, wọ kàlífò.
Ire tèmi á dé.
Pàkóòrè.
Ayọ̀ tèmi á kún. Ire tèmi á dé o.
Ọládélé Dòsùnmú, mo rí yín o.
Àlá tí mo lá kò ní ṣàìṣe.
Adéwálé Ọlọ́lá, ẹ̀kú àbọ̀.
Ayọ̀ tèmi á kún.
Ire tèmi á dé, ayọ̀ tèmi á kún ẹyin.
Ayọ̀ tèmi á kún o.
Ẹ wo lónìí, ọ̀rọ̀ lámẹ́lá, ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́, abala tó máa gbẹ́yọ, ó máa ṣá prapra, ó máa ṣá poróporó lórí ètò Ṣọ́wọ́nyá ẹyin ẹyin. Mọ́ fà á lẹ́lẹ́gbẹ̀ẹ́, má fà á nílé ẹ̀jẹ̀, má jò wálẹ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa.
Kò ní ṣàìṣe.
In case tẹ́ ẹ̀ bá ti mọ̀, wọ́n ti yíwọ́ aago padà l'Amẹ́ríkà o. Yorùbá ni wọ́n yíwọ́ aago, wọ́n yíwọ́ aago l'Amẹ́ríkà, wọ́n ti yíwọ́ aago. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, aago 1 kọjá 20 ìṣẹ́jú lọ́dọ̀ tiwa ni. Ní Nàìjíríà báyìí, á ti di aago 7 kọjá 20 ìṣẹ́jú. Tẹ́lẹ̀, aago 6 kọjá 20 ìṣẹ́jú rẹ̀ kó jẹ́ ẹ̀. Àwọn tó wà ní UK, aago 6 kọjá 20 ìṣẹ́jú ní tọ́jọ́ tí wọ́n yẹ́sìkẹ́ yé.
Ìgbà ọdún ọdún kan, àlá tí mo lá kò ní ṣàìṣe sílẹ̀ o.
Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o. Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o. Àlá tí mo lá kò ní ṣàìṣe síre o.
Ire tèmi á dé, ayọ̀ tèmi á kún ẹ̀. Àlá tí mo lá yẹn kò ní ṣàìṣẹ́ o. Ẹni ọlá Akínláyọ̀, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò léde.
Gbogbo káràkátà o, àpamọ́wọ́ owó o, gbogbo kátàkárà o, àlá tí mo lá kò ní ṣàìṣe sílẹ̀ o.
Ire tèmi á dé o, ayọ̀ tèmi á kún o.
Adé o.
Ire tèmi Ayọ̀ tèmi á kún o.
Fóun sókè, arákùnrin yìí.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, Ní bàbá o.
Bàbá nìyẹn.
Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bùn bíyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV.
Join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is still Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ẹ wo orí ètò wa, ètò yín ni Ṣọwọ́nyá la wà lónìí. Ibẹ̀ la dé sí yìí o. Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín, ẹ kú àbọ̀. Mọ́mí tí a wà lórí ètò, màmá wa Olúbánkẹ́ Dọ́dọ́lá, mo kí yín. David Olúwàgbọ́tẹ̀mí Adébọ́lá, mo kí yín o. Aládé Olúwaṣeun, ẹ kú àbọ̀. Adú Olúwa tó sìn òyìnbó olórin, bó ni ẹ mọ̀ kú àbọ̀, ẹ kú òde Sátidé. Gloria Shuaibu, mo kẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Cynthia White, I can see you. Hey, Akíntáyọ̀ Akínbóró, ẹnjìníà tó kójú owó, ẹnjìníà tó ṣá própró. Akíntáyọ̀ Akínbóró, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹnjìníà tó kọjá bìkíáfù. Bẹ́ẹ̀ ni, ẹ kú àbọ̀. Àwọn awo látúndẹ́nu àdègódègó, ẹ káàbọ̀ sórí ètò wa o. Ṣọwọ́yà tòní lágbàgbà Agbọ́lá Rédíò TV, aláṣẹ láyé, aláṣẹ lọ́run. Hey. Wùmí Àbẹ, mo lẹ́yìn náà o. Ẹ kú àbọ̀ sórí ètò wa. King Sunny Adé náà ń dá wa lára yá. Mo ní ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí. Ooo. Yéé. Ẹ́ aláṣẹ láyé, aláṣẹ lọ́run, bàbá bàbá òkú iṣẹ́ tó ṣe nú ayé mi ẹ̀ ó jọ mí lójú. Báwọn èèyàn ò tiẹ̀ rí, èmi rí fúnra mi, bàbá gọ́ọ̀dù ó ṣe é. Ó dẹ̀ pé orin wọn eléyìí wọ́n gbé fáàsì díẹ̀. Àbẹ́yìn òrí bẹ́ẹ̀, ijó tẹ̀ ń jó ijó pàkúlú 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 pàkúlú. Ìkáwọ́ ò lásán o. Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́lẹ̀ nínú. Ọmọ ta ni ìwọ jẹ́? Ta ń bàbá tiẹ̀ ńlẹ̀ yìí?
Orúkọ ńlá wo ni wọ́n gbé dání tó rò pé ò fẹ́ kó parun? Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe é. Gẹ́gẹ́gẹ́gẹ́. Gẹ́gẹ́gẹ́. Máa jó ránran, máa dòkò tó rí ilẹ̀. Súnkì Adélànkẹ́ Odùduwà, ẹ kú àbọ̀ o. Súnkì Adélànkẹ́ Odùduwà, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀. Mo ní ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí. Ọmọ ta nìwọ? Ẹbí wo nìwọ ti wá? Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe o. Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Olórin kan wà láyé ìgbà òun, Adéwálé Àjàsco, ẹ mọ̀ Adéwálé Àjàsco, ọ̀pọ̀ nù yín ò mọ̀. Ẹ̀yin tí ẹ bá máa ń wo BCOS láyé ìgbà yẹn, kí BCOS ó ló di TSOS àbí kó ló di BCOS tó ń jẹ́ TSOS nígbà yẹn, ara àwọn tó ń ṣe advertisement BCOS nígbà yẹn nìyẹn. Adéwálé Àjàsco ó ní 28 DOS TSOS of Nigeria is good for you and fallible for me, 28 UASF. Ó wá ní good name is better than gold, than silver. Be honest man, war against indiscipline. Hey! Ohun tá a fòyìnbó kan yẹn náà ni pé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Oyèkọ́lá A. Adékúnlé, Adékúnlé Augustine, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Bó o ní? Ẹ kú sinmi àná, ẹ kú iṣẹ́ ìjẹta. Ó ga jù, ó ṣàporíporì, ó ṣàpàràpàrà, ó tún wà látàbọ̀gì. Mẹ́sì Nnamdi Gbẹ́ngà Ṣọ́wùmí, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹ wò ó, kí là ń sọ lọ? A ní lónìí, orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà. Ẹyin ó lọ̀rọ̀ mímọ́ tá a mú wá látòrí ìtẹ́ o. Good name is better than gold and silver. Be honest in everything you do. Do right. Ẹ má borúkọ ẹbí rẹ jẹ́, èmi ò ní borúkọ ẹbí mi jẹ́ ẹyin. Ẹ̀sìn Nnamdi Ṣówùmí, mo rí yín o, ẹ kú àbọ̀. Ọ̀tá lùlù ẹ̀ẹ̀gàn alábòsí múra àtijọ́. Ẹ mọ́ mọ̀ bínú sí wa o. Àbí ṣálágbàṣe òrókò gbà báyìí, alágbàro ṣòkò gbà. A lọ download application kan ní o, òun náà ń da orí fóònù rú, ẹ má bínú. Ẹ̀yin tẹ́ ẹ bá ń wò wá látòrí Samizaria Agboola, ẹ má bínú o. Ẹ lè switch, ẹ switch sí Babalóńtà tàbí kẹ́ ẹ switch sí Dayo Agbo Media Diamond. À ń gbìyànjú àti gbé kórè ẹ̀ padà sílé náà ni, ẹ má bínú.
Ẹlẹ́nu ẹ̀kẹ́ ti gbẹ́nu rẹ̀ fún pọ́ńtẹ́pọ́ńtẹ́. Àná wọn sórí kọ́ wọn fẹ́ wò jẹ́ ẹyẹ. Ẹlẹ́nu ẹ̀kẹ́ ti gbẹ́nu rẹ̀ fún pọ́ńtẹ́pọ́ńtẹ́ o. Àná wọn sórí kọ́ wọn fẹ́ wò jẹ́ ẹyẹ.
Gogo. Bọ́pọ̀ ò ṣe lè pa gogo, abínú ẹni ò lè pa kádàrá dà. Mercy Nnamdi Ṣówùmí, ọmọ Ìgbò tó fẹ́ Yorùbá bò ní. Oyèkọ́lá A. Adékúnlé, ẹkú àbọ̀.
Ọ̀pá kì í pa gbogbo. Ṣẹ̀kẹ̀rẹ̀ ọba nílẹ̀ Oòduà ṣẹ̀rẹ̀ ni ó máa dún.
Mo ní ọmọ ta ni ọ́, ọmọ ta ló jẹ́? Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Orúkọ rere ó sàn ju góòlùdì àti sílífà lọ. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Good name is better than gold and silver. Ọ̀rọ̀ mímọ́ tá a mú wá látòrí ìtẹ́nu. Ayé doríkodò, ayé ń bàjẹ́, ayé ń yí lọ. Kí ló dé tó ipá ayé ń yí lọ bẹ́ẹ̀? Ẹ arìnrìnjìnà ni ò jẹ́ àríbi tán ní fo ojú ìbílẹ̀ jẹ́ṣu o. Tí a bá rìn jìnnà, a sì rí àwọn tí wọ́n ti fẹ́ borúkọ bàbá wọn jẹ́, àwọn tí wọ́n sì fẹ́ borúkọ fámìlì wọn jẹ́. Ẹ̀ gbogbo ọmọ Yorùbá ló mọ borúkọ rẹ̀ lẹ́nu ẹbí rẹ̀. Kò sẹ́ni tó fẹ́ borúkọ fámìlì ẹ̀ jẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ̀ ṣáyé wá lọ́ọ́ lajú tó yẹ pé àwọn ẹlòmíì ò tiẹ̀ wá kí àmọ́. Ọ̀rọ̀ kékeré kan mo kàn ní kí n mú ni mo ní kí n mú ni mo ní kí n mú. Èmi a máa sọ lórí ètò pé èmi iṣẹ́ olóṣèlú o. Àṣà àti ìṣe Yorùbá, àṣà àti ìṣe Bíbélì, àṣà àti ìṣe àwọn èèyàn tán lọ́pọlọ, òun la ní ká máa mú ṣe. Bóyá ọjọ́ Friday ní àbíjọ́ Thursday, ẹ rí i pé ọmọ olóṣèlú kan ó lọ bá olóṣèlú kan tí bàbá rẹ̀ ò fẹ́ràn sí, ó rèé kí ayín. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Tó bá ti dì torí owó, tó dì torí ipò, tó dì torí orúkọ, kò sóhun tẹ́lòmíì ò lè fẹ́ bí rẹ̀ ṣe. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Àtijọ́ tèmi ti dàgbà tí mo ti gbọ́njú, mi ò tí ì rí 100% èèyàn kan ní olóṣèlú kan ló ṣe dáadáa. Táwọn 50 bá ló ṣe dáadáa, àwọn 50 á ní ó ṣe dáadáa. Bó ṣe rí nìyẹn. Ọba ìlú kan náà, báwọn 50 bá ló ṣe dáadáa, àwọn 50 á ní ó ṣe dáadáa. Pásítọ̀ àárín ìjọ gan, báwọn 50 ló ṣe dáadáa, àwọn kan ló ṣe dáadáa. Ìwọ gan tó ń wò mí ládùúgbò, gbogbo èèyàn kan náà fẹ́ràn rẹ̀. Bó ṣe dá lójú àwọn kan ló dá lójú àwọn kan. Ṣó wá yẹ kọ́mọ olóṣèlú kan kó lọ bá olóṣèlú míì tí bàbá rẹ̀ ò nífẹ̀ẹ́ sí pé ìwọ la máa dìbò fún, ìwọ lè yàn gidi? Orúkọ gidi ó sàn ju wúrà àti fàdákà lọ. N ò ka Kùránì dáadáa, ṣùgbọ́n wọn bá mo kà ní Bíbélì àtìwé àwọn àgbà ilẹ̀ Yorùbá. Ó ní bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ kí ọjọ́ alẹ́ rẹ kó lè pẹ́ lórí ilẹ̀ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Yorùbá nínú ìwé àwọn àgbà, wọ́n ní ọmọ tó mọ̀ ìyá ẹ̀ lójú, òṣì ni ó tọmọ náà pa o. Ọmọ tó mọ̀ bàbá ẹ̀ lójú, òṣì ni ó tọmọ náà pa. Wọn ní sọ jù báwọn lọ. Báńkọ́lé Paul Olúfẹ́mi, mo rí yín o. Àwọn musicologist náà ń gbórí wọlé yẹn. Àwọn olórin lóríṣiríṣi, ẹ kú àbọ̀. Mo ní ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ tòní, ọ̀rọ̀ sùnùkùn ni tó yẹ ká fojú sùnùkùn wò. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà. Good name is better than gold than silver. Be honest mọ́ war against indiscipline. Hey. Adéwálé Àjàsco, Adéwálé Àjàsco, òyìnbó olórin ló kọ́. Mi rò pé Adéwálé Ọlọ́lá lè mẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀pọ̀ nínú yín gan mẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ lọ BCOS kẹ́ ẹ lọ béèrè.
Ara àwọn tó bá wọn ṣe advertisement wọn láyé ìgbà tán jẹ́ TSOS nìyẹn, 1983, 84, 85, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ̀ẹ́. Àjọkò akọ̀bí bí ẹlẹ́gbẹ̀ẹ́ mẹ́jọ ẹgbẹ́ ìtúkọ̀ nìyẹn.
Sunny Adé olórogún nínú olórin. Ìṣọ̀lá ò bá wọn dìtẹ̀ nínú oní. Aládé olórogún nínú olórin.
Sameki Sameki CEO, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Samek Ẹkúndayọ̀, Samek Entertainment, promoter tó kójú owó, ẹ̀kú àbọ̀ o. Àmọ̀rí yìí ṣọwọ́ ń yá létò ètò ní ṣọwọ́ ń yá. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà o. Ẹ̀rọ àfikàlẹ̀ sí kájọ máa jádùn ẹ lọ bẹ́ẹ̀. Ẹ ẹ ẹ ẹ ẹ mo lémi ò ní fọwọ́ òsì júwe lé bàbá mi. Àlè láyédáyé òyìnbó ká mọ̀ fojú egbò tẹ́lẹ̀, kò possible, impossible. Ó yá yé, let's go there. Ẹ orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe, rántí ilé tó ti bí ẹ, rántí ibi tó ti jáde wá. Onílùú òní fẹ́ ó tú o, onílùú òní fẹ́ ó tú. Ọmọ tó bá jọmọ ọkọ kò ní fẹ́ kílé bàbá rẹ̀ ó bàjẹ́. Ọmọ tó bá jọmọ àlè kò sí nǹkan tí ò lè ṣe. Ẹ a máa wí pé orúkọ rere ńkọ́, ó sàn ju wúrà àti fàdákà. Rántí ọmọ ẹni tí wọ́n ṣe. Ẹ wo ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́lẹ̀ nínú ẹ yóò pẹ́ létí omi. Mo fẹ́ ká gbádùn orin tán ni kí n tó kán lu orin tó kù. Àti bẹ̀rẹ̀ mú mi kànga o, ìyọnu ni. Ayò ayò ẹ níbo wọ́n bẹ̀ fún ó.
Àti dúró mú mi kànga wọn.
Ìyanu ni. Òkè gbólómi tútù wá wọ́n fowó àgbomù kọ́. Òkè gbólómi tútù wá wọ́n fowó àgbomù kọ́. Ewúrẹ́ jẹun ẹni sẹ́ni, àgùntàn jẹun ẹni sẹ́ni. Ènìyàn ṣe ní bánidárò bẹ́ẹ̀ lọ́mọ aráyé ń ṣe. Ẹ mọ́ pè wá sórí ètò lọ́wọ́ tá a wà yìí. Ẹ pè wá sẹ́yìn ètò ẹ̀yin.
Ó má tóbi lọ́ba bàbá mi.
Tóbi lọ́ba o,
Ó má tóbi lọ́ba rọba ògo.
ọba wa, ó tóbi lọ́ba o, ọba wa,
Àtúgbẹ́kẹ̀lé lẹ́yìn rọba mi.
ọba wa, ó tóbi lọ́ba o, ọba wa,
Ó má tẹ̀ báwọ̀ máa mi o.
ọba wa o, ó tóbi lọ́ba o, ọba wa.
Ìgbà ọmọ ẹ̀ lọ.
Ẹ ṣé King Sunny Adé, King Sunny Adé, ẹ ṣeun. Ọmọ wọn ló ń dó ẹ̀gín, ọmọ onílà méjì lójú rètérètè. Okay now, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe ó dà. Ìgbà yìí á san wá, ọ̀tẹ̀ yìí á san wá, àsìkò yìí á san gbogbo wa. Ire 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 ló máa máa jẹ́ tiwa o. Lórí ètò Ṣọ́wọ́yá náà láwà. Ẹ wò ó, sẹ́yìn ò bá ti download rédíò app yẹn, lọ download ẹ̀. Ẹ Wá ṣèkéde yín o. Ẹ wá bá wa dòwò pọ̀ lórí ètò wa Ṣọwọ́nyá. Ẹ dòwò pọ̀ pẹ̀lú wa nílé iṣẹ́ wa Dayọ̀ Agboola Radio TV. Ẹ dòwò pọ̀ pẹ̀lú wa nílé iṣẹ́ wa Babalonta Digital Studio. Ẹ wò ó, o fẹ́ ṣe CD ni, o fẹ́ ṣe demo ni, o fẹ́ ṣe àwo ni, ẹ̀yìn o fẹ́ ṣe promo, o fẹ́ ṣe case jákẹ́rẹ́, o fẹ́ copy, ohunkóhun tó fẹ́ ṣe tó bá jẹ́ ọmọ vision àti sound, ẹ kàn sí wa ní Babalonta Digital Studio. Ẹ olórin wa rèé, Káyọ̀dé Fáṣọlá, ó ní rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe, rántí ibi tí wọ́n ti bí ẹ. Adéjọkẹ́ Adépọ̀jù Akérèdọ́lù, mo rí yín o, ẹ kú àbọ̀. Adéjọkẹ́ Adépọ̀jù Akérèdọ́lù, ṣàlàáfíà lẹ́wà, ẹ kú àbọ̀. Àrẹ̀mọ Ọláyínká Bẹ́ńsìn Akínyẹmí, Àrẹ̀mọ Ọláyínká Bẹ́ńsìn Akínyẹmí, ẹ kú àbọ̀ o. Ṣọwọ́nyá lẹ́tò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí.
Ká fi tọ́jú wọn ló tọ́. Ká fowó mẹ́bí ká fi mọ̀ rẹ́ pẹ̀lú aládùúgbò. Ká tọ́jú àwọn ọmọ wa. Kí àbájọ lẹ́yìn wa ọ̀la o. Ìwà ìrẹ̀lẹ̀ ló yẹ ká máa hù pẹ̀lú àwọn òbí wa. Tá bá lówó lọ́wọ́, ká fi tọ́jú wọn ló tọ́. Ká fowó mẹ́bí ká fi mọ̀ rẹ́ pẹ̀lú aládùúgbò. Ká tọ́jú àwọn ọmọ wa. Kí àbájọ lẹ́yìn wa ọ̀la o.
Olóhùn tá a sọ lọ tá a mú wá lọ torí ìtẹ́mímọ́ lónìí. Òun náà ni ká rántí ọmọ ẹni tí àwa ń ṣe. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ.
Lálájọ bí kò lálájọ rìn, ó fowó jayé kiri. Ìyàwó ọ̀kà kí ọmọ wọlé tó dára. Bàbá wọ kàkí ọmọ wọlé tó dára. Ó ń kówó fún Sisi, ó ṣe fàájì kiri. Kò kọ́lé kó ralẹ̀, owó ṣe nǹkan gidi.
Báwo làwa ṣe ń hùwà nígbà tá a bá rí i pé ayé tó wà lọ́wọ́ tán? Báwo la ṣe ń hùwà? Èdè wo ló ń tẹnu wa jáde nígbà tówó bá bà lọ́wọ́ wa tán? Àwọn ẹni tí wọ́n ń ṣẹgbẹ́ bàbá rẹ, báwo ló ṣe ń yájú sí wọn tówó bá wà lọ́wọ́ rẹ tán? Àrẹ̀mọ Abíọ́dún Alfred, bàbá wa, ẹ kú àbọ̀ sórí ètò. Bámbéjì, mo rí yín o, ẹ kú àbọ̀. Àyè ṣì wà.
Àyè ṣì wà. Láti tọ́mọlúwàbí ẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni o, àyè ṣì wà.
Láti tọ́mọlúwàbí ẹ̀ ṣe. Ẹbí ẹ mọ́ra, fa bàbá ẹ mọ́ra, dá bàbá ẹ lọ́lá, fowó bá wọn lò, nítorí ẹ̀yìn ọ̀la.
Kànmí Sam Túyì, Kànmí Sam Túyì, àwo Buhari, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Ṣé dùn yín dẹ̀ tí wá dùn báyìí ńgbà tọmọ Ọbásanjọ́ ti lọ kí Buhari?
Kànmí Samtuyi, mo níṣẹ́nu yín ti dùn báyìí. Ọmọ Ọbásanjọ́ lọ kí Buhari. Àyè ṣì wà láti tọ́mọlúàbí wa ṣe o. Ohun tá à ń yẹ̀wò lónìí ni pé rántí ọmọ ẹni tí wọ́n jẹ́. Torí pé mo lẹ́yìn tí ẹ bá tí download radio app wa o, mo tún ti sọ, ẹ lọ bá wa download ẹ. Ẹ máa pàdé wa lórí Samisayo Agboola, ẹ máa pàdé wa lórí Dayo Agbo Media Diamond, ẹ pàdé wa lórí Dayo Agboola Radio TV. Bákan náà, ẹ pàdé wa lórí Bàbá Ló ń Ta. Debbie Umar, mo rí yín o, ẹ kú àbọ̀. Oyèkọ́lá A Adékúnlé, wọ́n ní good job bàbá, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé yẹn ń gbádùn wa, àwa gan gbádùn yín. Ẹyin. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ tòní, tó bá ṣe ń ta bálejò ló ta bónílé o. Ẹnikẹ́ni tó bá ta bá kó mi mọ́ra ní o. Adéwálé Ọlọ́lá, àwọn bàbá ló ń ta, ẹ̀kú àbọ̀. Adéwálé Ọlọ́lá, ọkọ̀ Adémi ni, ẹ̀kú àbọ̀. Bàbá tẹ́mi, bó o ní iṣẹ́ wa? Rántí ọmọ ẹni tí ìwọ ṣe o. Mẹ́sínà Dígbẹ́ngà Sọ́wùmí, ọmọ Ìgbò tó fọmọ Yorùbá, ó ní well done sir. Ìmọ̀ràn rèé fún gbogbo èèyàn àti Yorùbá àti Ìgbò àtàwùsá. Rántí ọmọ ẹni tí ìwọ ṣe o. Mo ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a lù ní pàpá ni ó máa ta bálejò, ó máa ta bónílé. Ẹ̀ tó bá bàbá kó lọ túbẹ̀ ṣe ni o, àfi bú ẹnikẹ́ni. Abdulsalam Suliat Bọ́láńlé, Abdulsalam Suliat Bọ́láńlé, ẹ̀kú àbọ̀ o, ṣàlàfíà lẹ́wà. Bóò ni alájà tó yẹ tí mọ́kàdé wọn bá mi reyín Mẹ́kà tèmi wá, mo bínú o. Bóyá ẹ̀dà rẹ wá ẹ̀ tí ìrántí fún mi ni. Ẹ̀yin èèyàn má bínú tẹ́ bá ti bá ń wẹ̀yìn mọ́kà o. Mo lálàájà méjì tán promise mi lẹ́yìn mọ́kà ayin. Ọ̀pá ń jálẹ̀kẹ̀, wọ́n ní kí ló gbójúlé tó ń ṣe bí ọlọ́ba ṣápá ò jálẹ̀kẹ̀ lójú ẹ̀rí ni. Ọ̀pá ń jálẹ̀kẹ̀. Ọ̀pá ọ̀pá o, ọ̀pá o, ọ̀pá máa ń já. Ẹ wo, mo lọ́rọ̀ tá a mú wá lónìí. Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe ni. Bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ kí ọjọ́ alẹ́ rẹ kó lè pẹ́ lórí ilẹ̀ tí Ọlọ́run bá rẹ́ fún ọ. Adéyínká Yétúndé James, mo rí yín o. Adéyínká Yétúndé James, ẹ kú àbọ̀. Yéé. O. Wọ́n ní ọ̀pá ń jálẹ̀kẹ̀. Bó o lọ̀pá ṣe ń jálẹ̀kẹ̀? Ẹ̀bí Adéwálé Ọlọ́lá òun ló lè sọ. Ẹ ṣé bàbá wa Káyọ̀dé Fáṣọlá. Ẹ̀jẹ̀ adọ́dọ̀ Dípọ̀ Ṣódípọ̀, ó ní ìyá mi, ìyá mi, my mother. Káyọ̀dé Dípọ̀ Ṣódípọ̀, ẹ̀ bó ló ti wí, ó dà gbóhùn sókè.
Ìyá ní wúrà, bàbá ní jígí.
Tí ìyá bá jẹ́ wúrà, tí bàbá jẹ́ jíngí, kí ló dé tí wọ́n wá fò bíi tiẹ̀ ta yín?
Wọ́n ń gbélé ló dáa, bàbá àtìyá rẹ̀ ń gbé, wọ́n ń gbénu ahéré. Ń gbò wá kékeré, ò rántí báyìí tọ́jú ẹ.
Ìjọ ìyá kú ní wúrà ọlá bàjẹ́. Ìjọ bàbá kú ní jígí ẹni wọ̀ mí. Ìyá ní wúrà.
Dípọ̀ sódípọ̀ rèé.
Bàbá ní jígí. Ìyá ní wúrà, bàbá ní jígí. Ìjọ ìyá bá kú ní wúrà ọlá bàjẹ́. Ìjọ bàbá kú ní jígí ẹni wọ̀ mí. Ìjọ ìyá kú ní wúrà ọlá bàjẹ́ o. Ìjọ bàbá kú ní jígí ẹni wọ̀ mí.
Àwọn tó ń pè ní one man band rèé. Doris Simon Ensure the Design. Doris Simon Ensure the Design. Welcome to the show.
Bó bá lówó.
Dora Simon Ensure the Design. I can see you.
Bó bá lọ́lá.
Adéyínká Ayétúndé James, mo rí yín.
Bàbá rẹ̀ ṣe.
Ẹ kú àbọ̀.
Kò rántí.
Jẹ́bí Umar, àbúrò mi kan báyìí, ẹ kú àbọ̀. Mo lóhun tá à ń yẹ̀wò lónìí. Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Owó tí wọ́n ní lọ́wọ́, ṣé ìyá àti bàbá rẹ̀ ń jẹ ń bẹ̀? Ṣé wọ́n ń tọ́jú ìyá àti bàbá rẹ̀?
Bí bàbá ṣe ń sá kiri.
Rántí báyìí sá kiri nígbà tí wọ́n wà ní kékeré.
Ìyá ní wúrà.
Nígbà tó yẹ kó o kú, rántí báyìí sá kiri.
Ìyá ní
Ó wá dàgbà tán, ó dẹni ọkùnrin.
Bàbá ní jígí.
Ó dàgbà tán, ó dẹni obìnrin, ó gbàgbé àwọn òbí tán bí ọ.
Ìyá bá kú.
Ẹ rántí, rántí, rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe.
Ìjọ tí bàbá kú.
Ẹ wá ọmọ the funniest thing bẹ́ẹ̀ ni pé ìwọ náà máa dàgbà, ìwọ náà máa bímọ. Báwo ló yẹ fẹ́ kọ́mọ rẹ ó tìrìtì ẹ? Báwo ló yẹ fẹ́ kọ́mọ rẹ ó ṣe jẹ́ tèjì ládẹ́wà yìí? Wọ́n lóhun tó o bá gbìn ló máa ká, tó o bá gbìn kékeré wàá ká lẹ́ẹ̀méje. Ọlálékan Aláyùbá, Ọlálékan Àyùbá.
Bó bá lówó.
Elékùtè, bàbá Elékùtè, Master Elékùtè, ẹ kú àbọ̀. Gàdó bóò ni ọmọ wọn ní Ṣàgámù ṣẹ́wà. Túndé Fáòkúlà, àwọn tòṣógbónu bóò ni?
Lórí rẹ̀ o.
Ẹ kú àbọ̀ lórí ètò lónìí. Rántí ọmọ ẹni tí wọ́n ṣe ni o. Rántí ọmọ ẹni tí wọ́n ṣe. T1 Speaks, T1 Speaks, mo rí yín o, ẹ kú àbọ̀. T1 Speak, I can see you, God bless you.
Wúrà. Bàbá ní jígí. Ìyá ní wúrà. Bàbá ẹni ní jígí. Ìjọ ní ìyá kú. Ní wúrà ọlá bàjẹ́. Ìjọ bàbá kú. Ìjígí ẹni wọ̀ mí. Ìjọ ìyá kú. Ní wúrà ọlá bàjẹ́. Ìjọ bàbá kú. Ìjígí ẹni wọ̀ mí.
Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí nìyẹn. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́. Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Ṣé wọ́n ń tọ́jú òbí ẹ? Ṣé wọ́n ń bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ? Eh? Dípọ̀ ṣódípọ̀ lélẹ́yìí, K12 Voices.
Bàbá wo
Ó ní ìyá ni wúrà,
Òkú ìtọ́jú mi, ìyá mi ò ṣe, òkú ìtọ́jú mi. Ìbá máa ṣe pé mo rí ẹlẹ́yìn mi. Ìbá máa ṣe pé mo rí ẹlẹ́yìn mi. Ṣe kúkú ayé ìbá borí mi. Màmá mi ò ṣe, òkú ìtọ́jú mi. Yèyé mi ò ṣe.
Bàbá mi ò ṣe, òkú ìtọ́jú mi o. Yèyé mi ò ṣe, òkú ìtọ́jú mi. Ìbá má yẹ pé ẹ wà lẹ́yìn mi ni ń gbòòrò olúwa ẹ̀ bá wà.
Ṣe pé mo ní ẹlẹ́yìn mi. Ogun ayé ìbá borí mi. Ogun ayé ìbá borí mi. Ìyá ní wúrà iyebíye.
Ẹ́ ṣàǹgbó.
Ìyá kò lè fowó ra. Ìyá ní wúrà iyebíye. Tí a kò lè fowó ra. Ó lóyún mi fóṣù 9. Ó pọ́n mi fọ́dún 3. Ìyá mi ní wúrà iyebíye tí a kò lè.
Lè fowó àkíwá ló dé, kò yẹ kó dákẹ́ báwọn. All right, let's go there. Ayé orí padà.
Ọba máa jẹ́ ń sìn wọ́n ayé.
Ọba májẹ̀sì wọ́n wáyé.
Ọba máa jẹ́ ń sìn
Kollington Àyìnlá lélẹ́yìí.
Ọba máa jẹ́ ń sìn wọ́n ayé.
Apàlùdà apawẹ́dà, tẹ́ bá wojú aago yín. Aago 2 ó kọjá ìṣẹ́jú 2 báyìí. Ẹ̀yin bàbá Látìká òun la gbé wọlé báyìí.
Bí tọ́ ń ṣiṣẹ́ kiri lọ kò ní tètè yọ o. Ìdí ọ̀rọ̀ rẹ̀ Àyìnlá ògùn o, ìdí ọ̀rọ̀ rẹ̀ tẹ̀lé dúdú bí ń bá sẹ́yìn tó ìbò ìrọ̀ mọ́.
Gbogbo ẹ ẹ. Ẹ jọ òde jọ ẹ jọ òde jọ. Alhaji Chief Kollington Àyìnlá rèé, General Kollington Àyìnlá, Baba Látìká, Baba Kébé Kwara. Òde jọ ẹ jọ òde jọ.
Jáde mi lára ní ìjọ lọ́jà òbí o. Ìdí afárá.
Àwọn anìjẹ́ ti tán o, àwọn ló tún kù lẹ́yìn o.
Abanijẹ́ ti jẹ́ òkú
Èwo ló tún kù lẹ́yìn o? Ó ti kọ̀rẹ́ amúnìṣe.
Abanijẹ́ ti jẹ́ òkú èwo ló kù lẹ́yìn o. Mi ò sí lọ́wọ́ bóyá mi dé.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbórin lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, ó rèé o. Àjùsóde ó lálẹ́ wù. Ara àwọn ọjà yìí o.
Ará ọjà. Ará ọjà.
Gbogbo lè yá yẹra. Àwọn fújì tó ti ṣá prápra rèé. Àwọn modernizer fújì rèé. Madu Obina. Madu Obina, welcome to the show. This is Ìṣọwọ́nyá right from Dayo Agboola Radio TV. Yeah. Òdẹ̀ jọ ẹ jọ òdẹ̀ jọ.
Èké wọn. Ọ̀dàlẹ̀ wọn. Àwọn ọ̀dàlẹ̀ wọn. Pé mi ò dá ọ̀dà.
Ẹ gbádùn ẹ̀. Ijó yóyò ló yẹ kí n gbọ́.
Àbí ayé Àṣàkẹ́ o, Àṣàkẹ́ ìgbàgbọ́ yìí ọmọ rẹ̀. Aláṣàkẹ́ ìyá ò mà sí o, Àṣàkẹ́ bàbá ò mà sí o. Ẹ̀yin ẹ̀ má fìyà jẹ o, ẹ má fìyà jẹ Àṣàkẹ́ ìgbàgbọ́ yìí ọmọ gidi. Ìgbàgbọ́ yìí ọmọ gidi lẹ́sọ̀ máa yọ. Aláṣàkẹ́ ọmọ gidi lẹ́sọ̀ máa yọ. Aláṣàkẹ́ ọmọ gidi lẹ́sọ̀ máa yọ. Aláṣàkẹ́ ọmọ gidi lẹ́sọ̀ máa yọ. Àṣàkẹ́ ayakẹ́lẹ́ ìbádùn ní Àṣàkẹ́.
Ẹ wò ó, orin yìí ó dùn díẹ̀, kò ní gbé kó mẹ́. Olóhùn tá a mú wá lórí ètò wa lónìí. Ẹ ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́. Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Bọ̀ fún bàbá àti ìyá rẹ kí ọjọ́ alẹ́ rẹ lè pẹ́ lórí ilẹ̀ tí Olúwa wọn bá fún fún ọ. Ọmọ tó dà ìyá rẹ̀ tó mọ̀ ìyá ẹ̀ lójú. Ẹ̀yìn òṣì ní ó tọmọ náà pa. Ìwé àwọn àgbà nílẹ̀ Yorùbá ló sọ báwọn. Ẹ̀kì, ẹ̀dọ̀, ara ẹran àti panla. Ṣé ẹ rántí ìgbà ń tẹ́ẹ̀mù tó ní jáde ń gba ìlú yẹn gbà? Ṣàkì, ẹ̀dọ̀, ara ẹran àti panla, ṣàkì, ẹ̀dọ̀, ẹ̀pẹ́ ẹran àti panla, ókè. Ara ẹran àti panla, ṣàkì, ẹ̀dọ̀, ara ẹran àti panla. Mo máa ní ẹ̀kọ́ ẹ̀ ń jọ̀wọ́ bọdẹ lórí fújì. Mo mọ̀ lẹ́ẹ̀kì orin ńgbà wá kékeré ńgbà ń. Àmọ́ play rẹ.
Wọ́n ti di lọ́lọ́yẹ̀ o. Ìdán olóyè mú tọ́lá ní o. Tó ń ja èrè ẹ̀ lágége.
Ó dẹ̀ jọ jọ ó dẹ̀ jọ.
Bá a ṣe kù Ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ mi rárá ṣe. Àwọn ìlàkọ́lé tó. Àgùntàn ṣọ́ọ̀lù pé ó dọ̀tí. Àtọ́bàjà ẹ̀ ọ̀rẹ́ mi. Vice President, Silver Club of Nigeria.
Ẹ ṣé, ẹ ṣé. Olóyè Kollington, ẹ ṣé, ẹ ṣé. Musiliu mọlẹ̀ yìí wà o, ẹ wọlé o, ẹ wọlé, ẹ wọlé. Ẹ ṣé, ẹ ṣé, Kollington, ẹ ṣé.
Bí President Ọbásanjọ́, Vice President Atiku, Àjẹ́ ọmọ Bádéró, gbogbo Fàdákà lápapọ̀.
Ẹ mọ ọdún tó ní ní jáde nígbà Ọbásanjọ́ jẹ́ president, Àtíkù jẹ́ vice president.
Bàbá ẹni ọlá.
Orúkọ àwọn yẹn náà tún pè sí politics nísìnyí. Ẹ Ọlọ́run gbà wá Nàìjíríà.
Ọkọ̀ dúpẹ́, ọkọ̀ Yẹ́misí, ọkọ̀ Fọláṣadé, bàbá Fọṣọ́rò kékeré, ẹkú ìnáwó ọjọ́ yẹn, Ọ̀túnba Òyewọlé. Màmá wa lè dí àgbẹ̀ ẹ̀yìn ẹ̀ o.
Wẹ̀yìn ẹ̀ ò bọ́mọdún bí ọdún, bọ́mọdún bí ọdún, ẹ̀tún gbèsè ń gbọ́. Wẹ̀yìn ẹ̀ ò, wẹ̀yìn ẹ̀ ò bọ́mọdún bí ọdún. Òkú onígbó sí aṣọ́gbọ́n ọdún, òkú onípàkìtì aṣọ́gbọ́n oṣù, òkú ọlọ́mọ àṣìṣìdán. Wẹ̀yìn ẹ̀ ò bọ́mọdún bí ọdún. Ikú náà ló pa Gbẹ̀ngà Adébóyè. Ọ̀rọ̀ náà rèé o. Ikú àpẹ ni à ń pè, ikú àpẹ ni tó ń pè ní. Gbẹ̀ngbẹ̀ tí ẹ̀ lè Gbẹ̀ngà Adébóyè bí ọlọ́run sọ̀rọ̀ rẹ̀. Ẹkùn ọkọ lára. Gbogbo rédíò presenters pátápátá, ẹkú níbi ẹni rè tó kú.
Musiliu Ṣọlá rèé.
Tẹlifíṣàn.
Musiliu Haruna Ìṣọ̀lá.
Ní tíátà.
Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà wọ́n gborin lẹ́nu ẹ̀.
Ẹkú lédè.
Wọ́n gbé fún ọmọ bàbá mùkọ́mùkọ́. Ọ̀làgbájá ọmọ bàbá mùkọ́mùkọ́.
Ọmọ Tinubu.
Ó ní sọ̀bọ̀lẹ́sàn, èmi ní jẹ́ sọ̀bọ̀lẹ́sàn.
Kò tún jẹun sápò.
Máa lọ mí ń dá sí bojúgun lẹ́bàá etí.
Tó ti ọjọ́.
Ẹyin yéé. Lágbájá gbọ́n sókè lọ́dà.
Jẹ́ ká rántí ikú nínú gbogbo ń ta bá rò lọ́kàn.
Lágbájá ọmọ bàbá mùkọ́mùkọ́ lélẹ́yìí, sọ̀bọ̀lẹ́sàn máa lọ mí ń dá sí ló ń jẹ́ bẹ́ẹ̀. Olórí ayaba, mo rí yín o. Olórí alábá bò ní ẹ kú àbọ̀. Amúlùúdùn tọkídọ́mà Mr. Jíire, ẹ mọ̀ kú àbọ̀. Bò ní Nàìjíríà àbí bẹ́ẹ̀ yìí bá mú nǹkan bọ̀. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́yà rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo ní Baltimore la fi kalẹ̀ sí tẹ̀ bá ṣe ń jẹ́ wa ẹyin. Ẹ wo lágbájá ọmọ wa mùkọ́mùkọ́ ló ń kọrin lọ́wọ́, ó ní ṣọ̀bọ̀lẹ́sàn máa lọ mí ń dá sí bojúgun lẹ́bàá etí.
Before you poke your nose for my spare, àrítẹnimọ̀ wí fàpá àdìgbò tí ẹ̀ mọ́yọ̀ sọ̀bọ̀yọ̀kọ̀ sọ̀bọ̀yọ̀kọ̀ sọ̀bọ̀yọ̀kọ̀. Kí ni mo ṣe tẹ̀ fún wetin happen wey you dey twitch your nose? Torí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. I never even start at all. Àṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ bọ̀ láàbò ẹ̀ lólógo ni. Tó bá wọlé Ọlọ́run, ẹ̀sìn máa ṣe kí ni o? Ẹ̀sìn máa. Tó bá wọlé Ọlọ́run, ẹ̀sìn máa ṣe kí ni o? Ẹ̀sìn máa. Dem go take, dem go give, you go take, you go.
Tati Ajonia. Tati Ajonia, I can see you. Welcome to the show.
Àbójúwulẹ̀ èyí. Sọ̀bọ̀ yọkọ̀, sọ̀bọ̀ yọkọ̀, sọ̀bọ̀ yọkọ̀ yọkọ̀ sọ̀.
Arákùnrin kan pààrọ̀ kọ́kọ́rọ́ bó ṣe wú ni. Iṣẹ́ ló ṣe síbẹ̀ lágbájá ọmọ bàbá mùkọ́mùkọ́. Ọmọ yẹ onípọ̀nmọ́ rèé. Amúlùúdùn tọkídọ́mà Mr. Jíire, Mr. Jíire àyàn bó ni wọ́n ní good job, my brother. Ẹ ṣeun, ẹ ṣeun bàbá wa. Ẹ̀yin náà ń bọ̀ lórí ètò láìpẹ́ láì jìnnà.
Ẹnu òrókò ní oko òrókò lákòókò gbẹ̀gà ìdánimọ̀. All rubbish you make my back, dem don live for my ear.
Òròpà. Latifa Jùmọ̀kẹ́ Yusufu. Alájà Onímẹ̀ríkẹ́, borí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́nyá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ̀yin tẹ́ bá ẹ̀ṣẹ̀ ń wọlé. Ẹ wo lágbájá ọmọ amùkọ́mùkọ́ òun ló ń dá wa lára yá. Ó ní sọ̀bọ̀ lẹ́sàn ṣọ̀bọ̀ ṣọ̀bọ̀ lẹ́sàn. Bàbá tíá, bàbá tíá Akérèdọ́lù Emmanuel, bàbá wa Akérèdọ́lù Emmanuel, mo rí yín o, ẹ kú àbọ̀. Alága, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣálàáfíà lẹ́wàsà, báwo ni trip yín? Mọ́mì náà ń kọ́, ẹ bá wa kí wọn o, ẹ kú àbọ̀. Alájà Latifa Jùmọ̀kẹ́ Yusuf, wọ́n ní wẹ́dọ̀n bàbá ló ń ta ẹ̀ṣẹ́ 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 àbá mẹ́yìn mọ́kà mi, ń wọ̀n gbàgbé yín mọ́kà mi o. Lágbájá wọn bàbá mùkọ́mùkọ́ rèé, ó ní sọ̀bọ̀ lẹ́sàn máa lọ bí ń dá sí i bójúkun lẹ́bàá etí ṣọ̀bọ̀yọ̀kẹ́ pàtọ́rọ̀ délé ẹlẹ́bàtúyẹ̀rì ètè sọ́bọ̀ òré. Òṣè lágbájá, ẹ jẹ́ kí Gòkè Bájọwọ́ bá wa dá sí i. Ó níyà ń bẹ fọmọ tí ò bá gbọ́ràn, kí la kọ́ fi bẹ̀rẹ̀ ná. Àní rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe, rántí ilé tó ti jáde wá, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Good name is better than gold and silver. Bó o wá ní ọyẹ kọ́ gbọ́ràn, ìyá ń bẹ fọmọ tí ò bá gbọ́ràn. Gòkè bá a gbóhùn sókè. Ó bàbá tí a Akérèdọ́lù Emmanuel, wọ́n láwọn sì wà ní Germany. Okay sir, ẹ pẹ̀lẹ́ kúrìn náà sir, God bless you sir.
Ọlọ́run má jẹ́ sórí dẹ́dẹ́. Ọlọ́run má jẹ́ sórí dẹ́dẹ́. Ọlọ́run má jẹ́ ṣàpapọ̀.
Ọlọ́run má jẹ́
ṣàpapọ̀. Ọlọ́run má jẹ́ ṣe gbéraga.
Ọlọ́run má jẹ́ ṣe gbéraga.
Sáwọn òbí mi tó bí mi.
Sáwọn òbí mi
tó bí mi. Ọlọ́run ọba tó dá mi. Ọlọ́run ọba tó dá mi. Lálálálálá. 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 Lálálálálá.
Yes.
Ọ̀rọ̀ kan ló ń gbé mi lọ́kàn.
Ọ̀rọ̀ kan ló ń gbé mi lọ́kàn o.
Ọ̀rọ̀ kan lọ̀rọ̀ yìí bá wí.
Ee, gbogbo wa lọ̀rọ̀ yìí bá wí.
Ọ̀rọ̀ Ọlọ́run kì í lọ láìṣẹ.
Ọ̀rọ̀ Ọlọ́run kì yóò lọ láìṣẹ. Ẹ jẹ́ á lọ mọ̀ wọ́n ara wa.
Bọ̀wọ̀ fún àwọn òbí ẹ̀.
Wọ́n ní kó bọ̀wọ̀ fáwọn òbí rẹ o.
Àtàwọn tó ṣáájú ẹ̀dá ayé.
Àtàwọn tó bá ṣáájú ẹ̀ dáyé.
Lójú ọjọ́ ayé rẹ̀.
Torí kọjọ́ alẹ́ rẹ lè dára. Kó o lè pẹ́ láyé. Iṣẹ́ tá a rán mi ni èmi kọ́ mo rọ́ra mi o. Bíbélì ló sọ̀rọ̀, èmi kọ́ mo sọ̀rọ̀. Ìgbọ́ràn dára, ó sàn jẹ́bọ́ lọ. Ẹ ṣọ́ra yín, mo kìlọ̀ fún yín. Ọ̀rọ̀ tọ́lọ́run bá sọ kò ní lè láìṣẹ. Àní ẹ ṣọ́ra yín, mo kìlọ̀ fún yín. Ìyá ń bẹ bámọ tí ò bá gbọ́, ẹ wí kó gbọ́. Àbí kí la tún wí ibi tá a ti bẹ̀rẹ̀ láàárọ̀ nù. Àní ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́. Bíbélì ló wí bẹ́ẹ̀, bọ̀wọ̀ fún ìyá àti bàbá rẹ kí ọjọ́ alẹ́ rẹ lè pẹ́ lórí ẹ̀ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ. Yorùbá, ìwé àwọn àgbà, ó ní rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Ó ní orúkọ gidi ó sàn ju góòlù àti sílífà lọ. Ó sàn ju wúrà àti fàdákà. Hey!
Ìwà wọn lè fi pàdé.
Camille Christine. Camille Christine, I can see you. Welcome to the show. This is Shawon Yara from Dayo Agboola Radio TV. Ọpẹ́yẹmí Adétilóyè, ìyá proprietress, mo lẹ́yìn náà o. Bó o ní èwo lẹ ṣe? Ṣé àbí àlẹ́ wà?
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Ee. Ẹ ṣọ́ra yín o.
Ìkìlọ̀ fún yín o. Ọlọ́run bá sọ ní òkè lọ láìjẹ́ o.
Ẹ ṣọ́ra yín o.
Ìkìlọ̀ ìyá ń bẹ fọmọ tí ò mọ ẹ̀mí kọ́kọ́. Ìyá ń bẹ
Hey, bàbá pẹ́ńtà, bàbá body work, auto body work, Dayo Yusuf, Dayo Yusuf, àwọn bàbá ló ń tà mórí yín o, ẹ̀kú àbọ̀. Wọ́n ní ṣé ọwọ́ ń yá, ṣọwọ́ yá lẹ́tọ̀. Bẹ́ẹ̀ ni, Dayo Yusuf, mórí yín o. Hey, Tèmi Abíọ́dún, kìkì owó èké lójú ó tì. Àwọn orúkọ iṣẹ́ poroporo, Tèmi Abíọ́dún, kìkì owó èké lójú ó tì. Ṣé ń gbọ́? Mo rí yín, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀ sórí ètò. Hey, hey, let's go there.
It's Legendary Beats.
Àròyé Majesty Ọmọbọ̀dé ọmọ Ọlọ́run, mo rí yín o. Àròyé Majesty Ọmọbọ̀dé ọmọ Ọlọ́run. Wọ́n ní hello, I I I I I I I I. Ruth Ọlẹ́dẹ́ Adéjùmọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Àwọn náà ní hello I. Gbogbo ẹ̀ tẹ́ ń ṣe hello I. Lamẹ́ríkà, tó bá ti ní hello I náà máa dá ẹ lóhùn. So èmi náà ṣe I. Ẹ kú àbọ̀. Ee, tẹ́ bá wò ó, a ní bí ìṣẹ́jú 5 sí lórí ètò yìí. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí tí a mú wá, tẹ́ ẹ bá gbàgbé ẹ̀. A ní rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe, rántí ilé tó ti jáde wá, rántí ọ̀dẹ̀dẹ̀ tó ti wọ ẹ́ dàgbà. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Good name is better than gold and silver. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí lẹ́gbọ́n yẹn. Ee. Ẹ́ ẹ́ o ẹ́ o. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ń ṣọ́wọ́ ń yá, ọwọ́ yẹn ń yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, yes.
Are you feeling good tonight? This thing got me thinking of life.
Yeah. Ah.
I can't explain. I can't explain. I say, ní ojú ẹlẹ́gbà, they know my story.
They know your story.
From old dog school, I be hustle to
No doubt story. Ó hustle gan, yes.
Ní ojú ẹlẹ́gbà, me and Ski.
Kó tó di pé a round up lónìí,
Old dog school, hustle to work.
màmá like àti play orin Small Doctor yìí. Ṣùgbọ́n jọ Facebook ti já mi ní warning. Facebook já mi ní warning, wọ́n làwọn máa shut ẹ̀ down. Wọ́n ní mọ́ play rẹ̀ àbí onímọ̀lẹ́ lọ́wọ́ gba permission. A sì ń dárúkọ àwọn tó ń kọrin o. Eléyìí báyìí, Wizkid ló kọ́, Wizkid, Wizkid olóko eléyìí lójú ẹlẹ́gba. Ṣùgbọ́n wọ́n play eléyìí, wọ́n play rẹ̀ rẹ́gẹ́ rẹ́gbẹ́ rẹ́gbẹ́ rẹ́gẹ́ rẹ́gẹ́ rẹ́gẹ́, wọ́n play rẹ̀.
Ẹ sọ fún Facebook wọn gbọ́dọ̀ shut ẹ̀ down o. Fún gbádùn ẹ̀yin èèyàn wa náà ni. Orin mélòó la fẹ́ gba copyright ẹ̀? Kódà bá ara CD ẹ̀ bá play ẹ̀ báyìí náà, wọ́n á tún gbélé lórí pé orin olórin ni. Ọ̀dà o, mo fẹ́ play rẹ́gbẹ̀rẹ́gbẹ̀rẹ́gbẹ̀, mo fẹ́ play penalty. Facebook tẹ́ gbá ń gbọ́ mi, mo fẹ́ play penalty. Penalty, wọ́n gba penalty wọ throwing. Small Doctor ló gbé jáde. Lẹ́yìn eléyìí láwa lọ gbàdúrà kámọ́rẹ́lẹ́ wa, àbí ó yá. If you wan block my face, hide your face.
You no get money, hide your face. You can call me phone doctor. Ọmọ ìyá tíjà, wọ́n ti gbá pẹ́nàtì lọ lórí. Ọmọ bàbá yé máa sùn, gbàgbó jẹ́ yé máa sùn, bẹ̀rẹ̀ tó bóyá gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́, gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ́. Ijó tí mo jó lànà wọ́n ń pariwo, èyí ń kọ́, tọ̀lá ń kọ́, ọ̀túnla ẹ̀wẹ̀, àwa la nílùú àtòrí ẹ máa jó lọ. Ọmọ ìyá tíjà, àwọn jọ̀sí wọlé, wọ́n tún gbé water bottle wọn dání. Bóyá yé máa sùn, àpò jẹ́, yé máa sùn, bẹ̀rẹ̀ tó gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́, gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́.
Bóyá wípé
My belle o,
Bóyá my head
orí mi, my belle o, my head. No more dey upload throwback money mọ́. My head ojúmọ́, jẹ́ kí fresh máa wọlé. My head. Àtẹ̀wọ̀n Gucci, Bàjọ́jà ìbè kádà. My head. Mọ́tẹ́rì Ramon Jago, Túlẹ̀ wáyà. My head. Mọ́ nine Naija, Senegal, Congo, Orange Limpopo, Zambezi. Ọmọ ẹ̀ta yé máa sùn. Ọmọ alájà àpò jẹ́ yé máa sùn. Expensive. Àbókí wáyà, gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́.
Bó bá tiẹ̀ mú Facebook tẹ́lẹ̀ àwọn fẹ́ shut ẹ̀ down, á ti parí ètò. Ìṣẹ́jú kan oṣù náà ló kù tètò fi parí. Èwo ni ká máa shut ẹ̀ down? Ẹ́
Ọdún tuntun lára yìí.
Èmi kò fẹ́ ṣe òṣì. Owó tó pọ̀ lọ́wọ́ yìí, tó tún wúwo lọ́wọ́.
Bẹ̀tà yé máa sùn.
Ó yá gbà.
Yé máa sùn.
Ó yá.
Ìjọ tí mo jó lọ́nà kan pariwo. Èyí ń kọ́, ọ̀la ń kọ́, ọ̀túnla ẹ̀wẹ̀. Àwa la nílùú àtòrí ẹ máa jó lọ.
Ẹ̀yin ẹ wo, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn wa tẹ́ jẹ́ wa lónìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ tún jẹ́ pàdé tó bá di láago 1 lọ́la lórí ètò wa Early Praise, aago 1 ní Maryland ń bí, aago 5 ní UK, aago 6 UK, aago 7 ní Nàìjíríà. Ǹjẹ́ tí dìgbà náà, bàbá wa Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, ẹ fún aládùúgbò àkámọ́rẹ́lẹ́. Let's go.
Ó máa ró, ó máa ró, ó máa ró, ó máa ró, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Níbi gbogbo tí mo bá wà, ó máa ró. Lórílẹ̀-èdè Amẹ́ríkà, ó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, ó máa.